Ènìyàn yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Bàbá lógo, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu tí ń ṣe.
Ènìyàn yìn Olúwa o,
Ènìyàn yìn Olúwa
àti iṣẹ́ ìyanu.
Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, bàbá o.
Àràbà ríbitì,
Àràbà o.
Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbí ràbàtà o. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, bàbá o.
Àràbà ríbitì, àríbí ràbàtà.
Àràbà, àràbà o.
Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá.
Èmi yìn ọ́ o bàbá.
Mo gbé ọ ga o.
Èmi yìn ọ́ o bàbá.
Mo fògo fún ọ.
Bàbá.
O ṣé o, ìbà rẹ.
Gẹ́gẹ́ bí ọmọ o, èmi, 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 èmi yìn ọ́ o bàbá.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára sí wa, ó dára yéye, ó dára púpọ̀, ó dára ní gbogbo ọ̀nà, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó yẹ kẹsẹ̀ mi máa jó, ó yẹ kọkàn mi máa yọ̀, ó yẹ kẹnu mi máa kọrin ògo. Olúwa ṣeun púpọ̀ láyé mi, ó yẹ.
Ó yẹ
Kọkàn mi máa yọ̀, ó yẹ kẹnu mi máa kọrin ògo. Olúwa ṣeun púpọ̀ fún mi. Ó yẹ kẹsẹ̀ mi máa jó ijó ọpẹ́, ó yẹ kọkàn mi máa yọ̀ ayọ̀ ìgbàlà, ó yẹ kẹnu mi máa kọrin ògo. Olúwa ṣeun púpọ̀ fún mi o, ó yẹ o.
Ó yẹ kẹsẹ̀ mi máa jó.
Ijó ọpẹ́ o.
Ọkàn mi máa yọ̀.
Ayọ̀ ìgbàlà o.
Ó yẹ
Mi máa kọrin ògo. Olúwa ṣeun púpọ̀ láyé mi. Àṣé báyìí ló dùn tó. Àṣé báyìí ló dùn tó. Orúkọ Jésù láyé mi ò dùn joyin lọ.
Àṣé báyé kò dùn tó. Àṣé báyé kò dùn tó. Orúkọ Jésù láyé mi ò dùn joyin lọ.
Àṣebáyé ló dùn tó. Àṣebáyé ló dùn tó. Orúkọ Jésù láyé mi ò dùn jóyin lọ.
Àṣebáyé ló dùn tó. Àṣebáyé ló dùn tó. Orúkọ Jésù láyé mi ò dùn jóyin lọ.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà bàbá o.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lágbà tóbi jù, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà dúró tì ní o, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà olùdániláre o, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà bàbá o.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Ọlọ́run lọ́ba tó dá mi láre o, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó dá mi sí o, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó ṣe mí lógo, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó dáàbò bò mí, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó kó mi yọ o, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà á tóbi jùlọ ní.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà.
Ọlọ́run ní o.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọba àwọn ọba o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pọpẹ́ yẹ bàbá, mo wò ó.
Èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọpẹ́ yẹ bàbá.
Èmi wò tún wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọpẹ́ yẹ bàbá o.
Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọpẹ́ yẹ bàbá.
Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi ń yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi ń yìn ọ́ o bàbá. Ó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́, ṣọpẹ́ o, dúpẹ́. Ó yìn ọ́ lógo, ó ń dúpẹ́. Bàbá àgbà, ó dá mi sí dòní o, omi ara mi dúpẹ́. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi dúpẹ́ o, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá.
Ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́, ó ṣọpẹ́ o. Ó gbé ọ̀gá, ó fògo fún ọ, ó fìyìn fún ọ, ó júbà rẹ o, ó dá mi sí ìdòní o, omi ara mi dúpẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ mìíràn, èyí tí ó mú mi rí ní àtàlàfíà fún gbogbo ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, èyí tí ìwọ Ọlọ́run ò fi mí sílẹ̀ ní èmi nìkan. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Bàbá rere tọ́mọ ìyá ọmọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ìwọ àkìkìtàn, ìwọ Ọlọ́run ẹlẹ́rù níyìn, ìwọ ọba alágbára ńlá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára rẹ nínú ayé mi. Àní ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní Olúwa ò mọ̀ ṣe o. Èyí ní ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, ọwọ́ agbára rẹ ni, títóbi rẹ ni, ìwàláyè rẹ ni tó tún fi mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ ní àtàlàfíà, èyí tó tún mú mi wà níwájú rẹ láti lè gbóhùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tó tún mú mi wà níwájú rẹ láti lè gba èrè tuntun mìíràn. Bàbá, mo sọ wípé o ṣé, ayérayé, mo sọ wípé o ṣé. Àní fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, o ò fi mí sílẹ̀ ní èmi nìkan, o ò dá mi dánwò ohunkóhun kan, àní ìwọ pẹ̀lú mi nínú gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ sì fún mi láǹfààní láti lè gbọ́ ohùn rẹ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa o ṣé o, Olúwa o ṣé, alágbára o ṣé, ológo jùlọ o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí à ń wọ̀ lọ. Ìjẹ́ pé pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ, ìwọ mú mi wọ ọbẹ̀ lọ láti ṣe rere àti láti tayọ, láti lè rí ògo tuntun gbà àti láti lè rí ìyọ́nú àti oore-ọ̀fẹ́ àti ojú rere ju tàtẹ̀yìnwá lọ. Nítorí pé ìwọ yóò ṣàṣepé àánú ayé mi ju ti oṣù tá a fẹ́ jáde nínú rẹ̀, ju ọ̀sẹ̀ tá a fẹ́ jáde nínú rẹ̀ lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Ìwọ tó fi ìfẹ́ ṣe wáyà, Bàbá, láti mọ dá mi láre, láti mọ dá ẹnì kọ̀ọ̀kan wa láre, láti mọ ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo, ní orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí à ń wọ̀ lọ pẹ̀lú agbára rẹ, pẹ̀lú àṣẹ rẹ, èyí tí ìwọ sì mú wa wọ bẹ̀ lọ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ àti ìyọ́nú rẹ tó ga jùlọ, tó tóbi jùlọ, láti mọ súre fún, láti mọ bùkún wa, láti ṣe rere, àti láti rógo lójú ọ̀sẹ̀ yìí tí a kọ́ fẹ́ jáde nínú rẹ̀ yìí lọ. Olúwa ò mọ̀ ṣe o, Ọlọ́run ológo jùlọ ṣe. Àní fún ọ̀sẹ̀ tuntun mìíràn tá à ń wọ̀ lọ yìí tí wọ́n mú wa wọnú rẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, èyí tí wọ́n ti kún fún agbára àti ohun rere gbogbo, èyí tí wọ́n ti yà sí mímọ́ pátá, tí wọ́n ti mú gbogbo tí ṣe ibi kúrò nínú rẹ̀ níwájú wa. Olúwa ó ṣe o, Ọlọ́run ológo jùlọ, ìyìn ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ gba ọpẹ́, ológo jùlọ gba ọpẹ́, ẹlẹ́rù ní gba ọpẹ́, ìwọ Ọlọ́run kìkì ògo kìkì ìyìn, àní gbogbo ògo yìí láti mọ́ dápàṣẹ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń tẹ̀síwájú nínú Bíbélì wa, ìyẹn Jòhánù orí 9. Ní báyìí, a mú láti 31 dé 34 níbi tí a ti gbé dánu dúró lánàá. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn Ọlọ́run,
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn Ọlọ́run,
tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀,
tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀,
òun ní ń gbọ́ tirẹ̀.
Òun ní ń gbọ́ tirẹ̀.
Láti ìgbà tí ayé ti ṣẹ̀,
Láti ìgbà tí ayé ti ṣẹ̀,
a kò tí ì gbọ́ pé ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú.
a kò tí ì gbọ́ pé Ẹnìkan la ojú ẹni tí a bí láfọ́jú.
Ìbá ṣe pé ọkùnrin yìí
Ìbá ṣe pé ọkùnrin yìí
kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, kì bá tí lè ṣe ohunkóhun.
kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, Kì bá tí lè ṣe ohunkóhun.
Wọ́n sì dáhùn wí fún un pé, nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ pátápátá.
Wọ́n sì dáhùn fún un pé, Nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ pátápátá.
Ìwọ sì ń kọ́ wa bí?
Ìwọ sì ń kọ́ wa bí?
Wọ́n sì tì í sóde.
Wọ́n sì tì í sóde.
Amen.
Amen.
Tá a bá wo àwọn ẹsẹ̀ Bíbélì, a rí wípé ó sọ fún wa wípé lẹ́yìn tí lánàá ibi tí a ti gbé dánu dúró, a sọ fún wa wípé ìyàlẹ́nu ló jẹ́ fún ọkùnrin afọ́jú yìí. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí ni ohun kan wà tó dájú láti ìgbà tí ayé ti jẹ́ ayé, tí gbogbo èèyàn ti mọ̀, ìyẹn pé tọ́lọ́run ti dá ayé títí tó fi di òní olónìí, títí di ọ̀la pàápàá. Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run kì í gbọ́ titi àwọn tí wọ́n jẹ́ aláìgbọràn sí òfin àti àṣẹ rẹ̀. So kìkìdá àwọn tí wọ́n bá jẹ́ olùfọkànsìn tòótọ́, tí wọ́n rìn nínú ìfẹ́ àti àṣà, tí wọ́n pa òfin rẹ̀ mọ́, àwọn nìkan lọ́lọ́run máa ń gbọ́ titi wọn. So ìjọ fi hàn wípé kí ni, Tó bá jẹ́ wípé Jésù Kristi ó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, kò bá ti lè ṣe ohunkóhun kan nínú àwọn nǹkan tí ń ṣe yìí. So àwa sọ fún wa wípé láti mú kí Ọlọ́run kó gbọ́ títí wa, láti mú ká ṣe rere, láti mú ká lákòjọ, ká sì mọ tayọ lórí ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin èyí tá a wà nínú rẹ̀ yìí, ohun tá a nídìí ni wípé kí ni? Ká jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé mímọ́, ká jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rere. Yẹn pé ká kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Kí ni ohun tó wà lọ́wọ́ mi tó jẹ mọ́ bí ẹ̀ṣẹ̀? Kí ni àwọn ìwà tó wà lọ́wọ́ mi tó jẹ mọ́ bí, tó jẹ́ bí ẹ̀ṣẹ̀? Kí n pa tì, kí wọ́n náà kọ́ pa tiẹ̀ tì, ẹnì kọ̀ọ̀kan ká pa títí wa tì, ká yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Nípa ṣíṣe eléyìí, á di ẹni tó jẹ́ wípé kí ni, yóò mọ̀ ké pe Ọlọ́run, Ọlọ́run sì mọ̀ gbọ́ tirẹ̀ ní ọwọ́ kan láìsí ìdààmú àti wàhálà kankan. Kò sí gbogbo ìgbà tí ó ké pe Ọlọ́run nígbà tó bá ti gbé ìgbé ayé mímọ́ tọ́lọ́run tí kò ní gbọ́ tirẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ náà ni wípé kí ni, a gbọ́ sọ fún wa wípé a gbọ́dọ̀ mọ̀ wípé kò sí ohunkóhun kan tẹ́nìkan lè ṣe bí kò bá ṣe wípé Ọlọ́run bá ṣe. Èyí tó fi hàn wípé ohun gbogbo tí ó bá ṣe tó jẹ́ wípé ó bá ti jẹ́ ire, gbà wípé kí ni, Ọlọ́run lọ́wọ́ sí ni. Ọlọ́run fún ọ láàyè láti mú kí nǹkan wọ̀nyí kó ṣe ṣe. Tọ́lọ́run bá fún ọ láàyè, kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè rí ṣe. So ò nídìí láti mọ bùgà àbí láti mọ gbéra rẹ ga àbí láti mọ fọwọ́ gbáyà wípé ìwọ, àní ìwọ ló ṣe. So gbogbo nǹkan tó bá ti di wípé ó bá ti rí ara gẹ́gẹ́ bí pé ìwọ ló ṣe, mọ́ bìkítà, mọ̀ dájú wípé kí ni, láìpẹ́ láì jìnnà wàá padà tẹ́ lórí àwọn nǹkan tí ó ń ṣe, àbí nǹkan tó ṣe yóò padà já sí àbùkù, ìtìjú àti ẹ̀gàn fún ọ. Ṣùgbọ́n tó bá ti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé Ọlọ́run ni, kì í ṣe ènìyàn, bí kò ṣe wípé àníṣe gbogbo ògo kí wọ́n dá padà sọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n má fi ògo Ọlọ́run fún ìwọ, nítorí pé kò tọ́ sí ìwọ, bí kò ṣe pé Ọlọ́run ló ní ògo. Ìbámọ́ ṣe pé Ọlọ́run ò ṣe ni, kò sí nǹkan kankan tí ìwọ lè ṣe. Nípasẹ̀ eléyìí, ó rí i pé ojoojúmọ́ ló tún mọ́ pọ̀ sí ní agbára àti ìfẹ́ Ọlọ́run. So a sọ fún wa pé láti ṣe eléyìí, ohun tá a nídìí, òun náà ni ohun tọ́lọ́run tẹnumọ́ fún wa. Ká má jẹ́ kí ìwé òfin àti àṣẹ yìí kó kúrò ní ẹnu wa, ká sì mọ́ ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru, láìsinmi àti ní àṣàárẹ̀. Èyí tí ó mọ̀ ṣe agbára wa nígbà gbogbo àti àdúrà gbígbà ní gbogbo ọjọ́ àti ní gbogbo òrèdóòrè. So níbi ẹsẹ̀ tó tẹ̀lé àti gbé tẹ̀síwájú nínú àwọn èyí tí à ń bá bọ̀, òun náà ni wípé ìtọ́ sọ fún wa wípé ìbá ṣe pé ọkùnrin kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, kì bá ti lè ṣe ohunkóhun, kì bá ti lè ṣe ohunkóhun. Wọ́n sì dáhùn wí fún un pé, nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ pátápátá, ìwọ sì ń kọ́ wa bí? Wọ́n sì tì í sí òde. So ẹnikẹ́ni tí ó bá jẹ́ ti Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tó jẹ́ wípé kí ni, kò ní lè ṣe. Bí gbogbo èèyàn bá ń tayọ, á rí i pé ẹni tí ó bá jẹ́ ti Ọlọ́run àti tayọ yóò máa nira fún un ní ọ̀pọ̀lọpọ̀. Èyí ní kógun já ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí tí ó máa sọ wípé àwọn lé ire, ṣùgbọ́n wọn ò bá. Tó bá jẹ́ wípé ètò Ọlọ́run ni wípé àkókò rẹ̀ ni ò tí tó, á rí wípé ìgboyà àti ìtara àti máa tẹ̀síwájú yóò wà fún, àti pé òun gangan fúnra rẹ̀ kò gbọ́dọ̀ káàárẹ̀ ọkàn. Ìdí ni wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni táwa ènìyàn máa ń lé tí kì í sábà tẹ̀ wá lọ́wọ́ ní àwọn àkókò tí a fẹ́. Nítorí ìdí wo? Nítorí wípé àkókò tó yẹ kí nǹkan yẹn tẹ̀ wá lọ́wọ́ kò tí tó. So Ọlọ́run kì í fàyè sílẹ̀ láti jẹ́ kí nǹkan yẹn kó tẹ̀ wá lọ́wọ́, kì í fún wa ní àǹfààní láti lè lé nǹkan yẹn bá títí di àkókò tí ó bá yẹ kó tẹ̀ wá lọ́wọ́. Nítorí pé Ọlọ́run, òun kì í sábà, òun kì í ṣe Sátánì, kì í sì ṣe ènìyàn bí, bẹ́ẹ̀ ni kì í ṣe búburú, bí kò ṣe wípé ire ni mo ṣe ní gbogbo ìgbà àti ní gbogbo àkókò tiẹ̀. Èyí tó fi jẹ́ wípé kí ni, Ọlọ́run òun mọ̀ ṣe nǹkan tiẹ̀ lọ́nà tó gbà yọ àyè ọpẹ́ sílẹ̀. Ọpẹ́ yẹn kò wá jẹ́ ọpẹ́ ìjọ́ kan, ọpẹ́ ìjọ́ méjì, ọpẹ́ títí láéláé ni yóò máa jẹ́ fún ènìyàn. So Ọlọ́run kì í fún yẹn ní nǹkan nígbà tí àkókò rẹ̀ bá ti tó. So ìdáhùn sọ fún wa ni wípé kí ni, kò sí ohunkóhun tí ó bá béèrè, wàá rí gbà, ó sì lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láì mú ìnira kankan dání tó bá jẹ́ pé wàá gbẹ́kẹ̀lé Ọlọ́run. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọn ì sábà tayọ, wọn ì sábà ní àṣeyọrí, nítorí pé kí ni, wọn ò fi Ọlọ́run ṣe agbára wọn, wọn ò sì rìn nínú ìfẹ́ titi Ọlọ́run. So àwọn sọ wípé tí báwọn kan bẹ tí wọn ò ṣe ti Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n lówó lọ́wọ́, tí wọ́n sì kọ́lé, tí wọ́n ralẹ̀, tí wọ́n ní mọ́tò. Òótọ́ ni, òótọ́ ni. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ súnmọ́ wọn, ẹ wádìí wọn, ẹ mọrú àwọn ìlàkọjá tí wọ́n ń là kọjá, ẹ mọ ọ̀nà tí wọ́n ń gbà ní gbogbo nǹkan tí à ń wò lójú yẹn? Nítorí pé kí ni, Àwọn nǹkan tí Sátánì máa ń fún ènìyàn tó bá jẹ́ pé òun ni wọ́n ń lò tí wọ́n fi di ẹni tí wọ́n ń tayọ, tí wọ́n ní gbogbo tí wọ́n lò. Tí ẹ bá wádìí wọn dáadáa, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ni ìyà tí ń jẹ wọ́n tó wà ní abẹ́ aṣọ, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn kùmọ̀ tí wọ́n ń gbà ní òru sórí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn pàṣán tí wọ́n fi nà wọ́n ní gbogbo àti àwa bá sùn táwa ń hanrun. Àwọn ìgbà yẹn àwọn tó wà níbi tí wọ́n tún gbé sásùn, tó túmọ̀ sí wípé kíni ní ojúmọmọ àǹfààní àti sùn òsì ní alẹ́ náà, àǹfààní àti sùn náà wàhálà náà tún ni. Náà ló fà tẹ́bi wípé ẹ fi rọ́pọ̀lọpọ̀ àwọn olówó yẹn wọn ì lè sùn lóru. Nígbà tí gbogbo èèyàn ń sùn tí ń hanrun, àwọn títí wọn wọ́n yájú kalẹ̀ kedere ni, tí wọ́n tún wá mọ gbogbo ẹ̀ káàkiri, nítorí pé wọ́n ti ní àwọn àjànú tí wọ́n fún wọn kó wá fún wọn, tí wọ́n jọ máa ṣèpàdé ní òru, wọ́n jọ ṣèpàdé títí di àfẹ̀mọ́júmọ́. Náà ló fà tẹ́bi fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó, ìgbà tí ilẹ̀ bá mọ́ tán, ìgbà ilẹ̀ tí wọ́n mọ yẹn fò, tí wọ́n mọ yẹn fà, tí wọ́n mọ ṣe kíni, tí wọ́n bá jókòó ibìkan tí wọ́n mọ tògbé, àbí jẹ́ pé gbogbo gbà ẹ máa kíyèsí wọn ojúmọmọ, ìgbà àwọn máa ń wáyè níbi tí wọ́n ti lọ sùn láìpẹ́ wọ́n fi fi ra wọn ní ọkàn balẹ̀ díẹ̀, nítorí pé àwọn àkókò tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè sùn nù. Wọ́n wọ́n èsì tí wọ́n lè fi gbogbo ara sùn, nítorí pé wọ́n tún máa wò wípé àwọn nǹkan tí àwọn ń ṣe, àwọn mọ̀ pé ìkankan bẹ̀ tí kò gbọ́dọ̀ dà sí nínú rẹ̀. So nǹkan yẹn ọkàn ó tún wà bẹ́ẹ̀ láti mọ kíyèsí lójúmọmọ kọ́mọ́tàsí bóyá kí ènìyàn kan kọ́mọ́ lọ ṣèṣì lọ gbé ìgbésẹ̀ tí ọ̀dà lórí rẹ̀, ìtí ó sì kó bá ayé wọn. Ètò túmọ̀ sí wípé lálẹ́ ní òru wọ́n mọ̀ ṣe pàdé pẹ̀lú àwọn àjànú ìtí ń kó wá fún wọn ní ojúmọmọ, wọ́n tún mọ sọ àwọn kan tájànú gbélé wọn lọ́wọ́ láti má lè jẹ́ kí wọ́n jẹ èèwọ̀ èyí tí Sátánì ń kọ̀ fún wọn pé kí wọ́n má jẹ. So èyí kò ní àìpínlẹ̀ ní àṣeyọrí bí kò ṣe pé wàhálà àti ìdààmú. So àṣeyọrí òun nìkan tí èèyàn ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ara yá, tí èèyàn sì tún yọrí rẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti dídùn pẹ̀lú ara yá, tẹ́ pé èèyàn sì ní àǹfààní láti lè mọ fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo lé lórí. So ohunkóhun kan ò ṣeé ṣe fún ènìyàn láì jẹ́ wípé kí ni Ọlọ́run bá fún èèyàn ṣe. So láti jẹ́ pé kí ohun Ọlọ́run fún èèyàn ní nǹkan ṣe, àfi kí èèyàn náà kó jẹ́ ẹni tó ń bá Ọlọ́run rìn nínú ìwà mímọ́ àti àpípé gẹ́gẹ́ bó ṣe kọ́, kéèyàn jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú Ọlọ́run. So ó fẹ́ ní àṣeyọrí ayọ̀ nínú ìrìn àjò rẹ lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin tí Ọlọ́run ti mú èmi àti ẹwà yìí, ètò ti mú wa wọ nínú rẹ̀. So ó fẹ́ mọ kóòrè ayọ̀, ó sì fẹ́ mọ ṣàṣeyọrí ayọ̀. Ó fẹ́ jẹ́ ẹni tí ọmọ ríra rẹ̀ bí gẹ́gẹ́ bí ẹni tó tún wà ní ilẹ̀ Egypt lóko ẹrú mọ́. Ó fẹ́ wà nínú àwọn tí ọmọ ṣe kíni, tí ó tún mọ̀ wò wípé kí wá ní àǹfààní wípé òun wà ní ilẹ̀ ìlérí èyí tí sàn fún wàrà àti fún oyin nígbà tó wọn bá rí nǹkan, nígbà tó wọn ò rí nǹkan kan kó, tó yẹ pé ojú tó ń pò òun. Ohun tó nídìí ni wípé kíni, òun jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú Ọlọ́run, jẹ́ ẹni tó ń rìn pípé níwájú Ọlọ́run, jẹ́ ẹni tó ń rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, tó sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. Ó rí pé tó bá ti ń ṣe eléyìí, kò sí tàbí ṣùgbọ́n kankan, ìgbà gbogbo lọ́mọ ní ẹ̀rí ayọ̀, ìgbà gbogbo lọ́mọ rí ẹ̀rí rere, ìgbà gbogbo lọ́mọ rí ọwọ́ agbára àtọwọ́ ìyanu Ọlọ́run, ìgbà gbogbo lórí wípé gbogbo tó bá ṣe yóò mọ̀ jọra wọn, yóò sì mọ̀ ṣe déédéé ara wọn. O lè má lówó rẹpẹtẹ, ṣùgbọ́n ọkàn rẹ yóò balẹ̀, ó sì mọ rí ọwọ́ ọ̀tún ọwọ́ agbára ìyanu Ọlọ́run nígbà gbogbo nínú ayé rẹ àti nínú gbogbo tí o bá ṣe pẹ̀lú. Now, nígbà tá à ń lọ sí ibi tá a ti gbé dáhùn dúró níbi àwọn ẹsẹ̀ tá à ń kà lọ yìí, tá a bá kíyèsí nígbà tó dé ẹsẹ̀ 34, ẹgbọ́n tí wọ́n wí lẹ́yìn ìgbà tó ti sọ gbogbo wọn yìí tán, wọ́n sọ fún un wípé, wọ́n sì dáhùn wí fún un pé nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ pátápátá, ìwọ sì ń kọ́ wa bí? Wọ́n sì tì síta. Iṣẹ́ àwọn ènìyàn búburú nìyẹn o. Níwọ̀n bá tí wọ́n bá ti rí wípé kí ni gbogbo ọ̀nà àrékèrèké tó bá ń gbà, ọ̀nà àrékèrèké tí wọ́n bá ń gbà láti fi wọlé sí ọ lára, láti fi kó bá ayé rẹ, láti fi ṣọ́ léṣe, àbí láti fi mú ọ wálẹ̀, àbí láti fi borúkọ rẹ jẹ́, láti forí rẹ pàgbọ́n, àbí láti pàgbọ́n lórí rẹ, láti forí rẹ rúgbó, tí wọ́n bá ti rí wípé ọ̀njá ọ̀njá wọn, ọ̀njá wọn, tí wọ́n bá ti gbé sí bíbáyìí, ọ̀ ń bọ́ lọ́wọ́ wọn, tí wọ́n bá mú ọ sí bíbáyìí, ọ̀ ń bọ́ lọ́wọ́ wọn, kí ni wọ́n ṣe? Wọ́n padà sí sọ wípé kí ni ọmọ burúkú, ẹ̀yà fílọ̀ kọ́ mọ bá tiẹ̀ lọ, kọ́ mọ fi tiẹ̀ kó bá ti tiwa. Ẹ̀gbọ́n tí wọ́n pe ọkùnrin afọ́jú yìí, wọ́n ní wọ́n bí láti inú ẹ̀ṣẹ̀ ni wọ́n ti bí. Ó sì bí ẹ, wọ́n bí nínú ẹ̀ṣẹ̀ gidigidi. Bẹ́ẹ̀ ni wọ́n á tún jẹ́ ẹlẹ́ṣẹ̀. Sóhun tó wá jẹ́ ẹlẹ́ṣẹ̀, òun ni ó máa kọ́ àwọn ní ohun tí í ṣe ìfẹ́ titi Ọlọ́run. So àwọn èèyàn wọn ì fẹ́ kí Ẹni tí ò tó wọn kọ̀mọ̀kọ̀ wọn, nítorí wọ́n ti mọ̀ rí àwọn ní ìrí wípé àwọn làwọn mọ̀ tán, àwọn làwọn ní òye tán nípa àwọn nǹkan tí ń ṣe òtítọ́ àti òdodo. Èmi àti ẹ náà gbà wípé kí ni, tó bá ti jẹ́ ẹni tí ó wà lórí òtítọ́, lórí òdodo, tó ń rìn nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, kò sí àní-àní tàbí ṣùgbọ́n táwọn èèyàn tí wọ́n bá ti gbé ọ, gbé ọ, gbé ọ, tí wọ́n bá tì ọ́, tì ọ́, tì ọ́, tí wọ́n bá rí wípé wọn ò rọ́nà àbáyọ láti rí pé kọ́ ọjà wálé, ohun tí wọ́n padà mọ̀ sọ náà ni pé kí ni, ọmọ burúkú ni, aláìdáni, èèyàn búburú ni. So gbogbo nǹkan wọ̀nyí kò yẹ kó jẹ́ nǹkan tí yóò mọ̀ bà ọ́ lọ́kàn jẹ́, ṣùgbọ́n jẹ́ ó yẹ kó jẹ́ nǹkan tí yóò mọ̀ fún ọ láyọ̀ láti mọ̀ dúpẹ́ àti láti mọ̀ yìn Ọlọ́run lógo, nítorí wípé kí ni, wọ́n ti gbé ọ gbé ọ, wọn ò rí ọ gbé, ló jẹ́ kí wọ́n mọ̀ pè ọ́ ní ọmọ burúkú, èèyàn burúkú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn oríṣiríṣi àwọn ẹ̀sùn náà ni wọ́n tún máa kà sí ọ. Ṣé ọkùnrin àwọn ọmọ yìí pé àbí ní afọ́jú, àbí ní ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ gidigidi sì ni, kó rí pé wọ́n ń pè wá sí àárín wọn tí wọ́n ń lọ lọ́rùn, tí wọ́n ní kọ́ mọ sọ wípé bẹ́ẹ̀ tí ń pè ẹ̀mí èṣù ni Jésù lò, Jésù ẹlẹ́ṣẹ̀ ni, kọ́ máa tí wọ́n sà ń wá ọ̀nà gbogbo ọ̀nà láti mọ̀ sọ pé kí ni, kó náà kọ́ sà sọ pé irọ́ ni gbogbo tí Jésù ṣe, Ọlọ́run òun ojú tòun là bá òun ní pé wọ́n fọ́ lójú, ṣé wọ́n mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni? Ṣùgbọ́n nígbà tó di wípé kí ni, nípa òtítọ́ ọ̀rọ̀, àwí ìyanu àti àwọn ọ̀nà tí ọkùnrin bá gbé ọ̀rọ̀ kalẹ̀, wọ́n rí wípé kí ni, tá a bá fi lè pẹ́ pẹ̀lú rẹ̀, kò sí àní-àní, gbogbo ènìyàn wọ́n padà sí rí àwọn wípé kí ni, àwọn jẹ́ èèyàn búburú. Èyí tí wọ́n sì ń sá fún náà ni tí wọ́n fi ń wá ẹni tí wọ́n forí rẹ̀ rúgbó, òní pé káwọn èèyàn máa rí wọn gẹ́gẹ́ bí èèyàn búburú, ṣùgbọ́n kí wọ́n máa rí wọn gẹ́gẹ́ bí ènìyàn rere. Nígbà tí wọ́n ti rí pé wàhálà ọkùnrin ti ń pọ̀ jù, gbogbo èèyàn nísìnyí gbọ́ tí ń ṣẹlẹ̀, so àwọn èèyàn náà sì máa gbé yẹ̀wò sí àwọn wípé ọkùnrin tó mọ̀ sọ òtítọ́ mọ̀ ni. Kíákíá ni wọ́n sì kíni, wọ́n lé síta, wọ́n sọ wípé kọ́mọ bá tiẹ̀ lọ torí pé ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, so kò ní ẹ̀kọ́ kankan tí o lè kọ́ àwọn. So èyí láàrin nǹkan sẹ́mi àti ẹ̀ wípé kíni, ká má sì ríra wa gẹ́gẹ́ bí ẹni tó pé àbí tó sọ àwọn kan lọ. Ẹ má sì jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ẹni tó ti mọ̀ tán, tó ti ní òye tán. Ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ mọ kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́. Kó jẹ́ ọ̀gá pátápátá tẹ́ pé òun ló ní ilé iṣẹ́, òun ló dá ilé iṣẹ́ lẹ̀, òun ló sì ní òye àti ìmọ̀ jùlọ nípa iṣẹ́ yẹn. Ìyẹn ò túmọ̀ sí pé ọmọṣẹ́ tó gbà sọ́dọ̀ tó ń kọ́ níṣẹ́ kó má gba ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀. Ọmọṣẹ́ tó gbà sọ́dọ̀ tó ń kọ́ níṣẹ́, kó jẹ́ èyí tó wá kẹ́yìn, ó ṣeé ṣe kó jẹ́ pé òun gangan fúnra rẹ̀, òye tó ní nípa iṣẹ́ tí ọkọ yẹn ó tún tayọ ju ti ìtiwọ̀ ní lọ. Nítorí pé kí ni, nígbà tí wọ́n kọ àtìgbà tó wù kọ, ojú tóun fi ń wò àtúntò tí wọ́n fi ń wò kò jọra wọn. Á rí wípé ojú mi lòun ó tún fi wò, ọwọ́ mi lòun ó tún fi mú láti mọ̀ wòye pé tí ẹ̀ bá tún fi kan báyìí kún, ó tún ní tí yóò so ní èso rere. So tó bá wá kọ̀ láti gba ẹ̀kọ́ lọ́dọ̀ ọmọọṣẹ́ rẹ̀, á rí wípé kí ni, ọmọọṣẹ́ rẹ̀ yóò padà tayọ jù ọ lọ. Ìdí nìyí tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá, nígbà tí wọ́n bá lọ́mọṣẹ́, tí wọ́n mọ̀ sọ pé ọmọọṣẹ́ ọkọ ní ọkọ àwọn ní nǹkan, ọmọ tí tọmọṣẹ́ bá dọ̀là, tọmọṣẹ́ bá kú lọ́dọ̀ wọn, tó bá lọ dá iṣẹ́ tí ẹ lẹ̀, yín wọ́n padà tayọ jù wọn lọ. Nítorí pé àwọn nǹkan tí ọmọ yẹn fẹ́ pín pẹ̀lú wọn gẹ́gẹ́ bí ọmọṣẹ́ láti jẹ́ pé kí iléeṣẹ́ wọn tún fi lè gbèrú, wọ́n kọ̀ láti gba ẹ̀kọ́ yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ òbí tí wọ́n jẹ́ bàbá àbí mọ̀mọ́, á rí i pé kíni, tọ́mọ bá ti ń sọ̀rọ̀, wọ́n mọ̀ sọ pé kíni wọ́n mọ̀, ìjọ òní àbí ọ, ṣé wọ́n lọ́mọ kọ́ mi ní ohun tí ń ṣe ni? Eléyìí kì í ṣe nǹkan tó bójú mu, àgàgà gẹ́gẹ́ bí ẹni tí ń pè é ní Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ẹni tí ń pè é ní àyànfẹ́ Ọlọ́run, kì í ṣe tó bójú mu láti máa sọ fún ẹnìkan wípé kíni, ṣé wọ́n lọ́mọ kọ́ mi ní ìkànnì? Kò sí ẹni tọ́lọ́run lè lò láti kọ́ yẹn ní àwọn ẹ̀kọ́ kan àbí láti síyàn ní òye ohunkóhun kan. So ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ ẹlòmíràn. Tẹ̀lé àwọn wọ̀nyí, á rí i pé wọ́n kọ̀ láti gba ẹ̀kọ́ látọ̀dọ̀ ọkùnrin. So bí ó yẹ pé lóòótọ́ ẹ̀kọ́ tí wọ́n kọ̀ láti gbà, wọn ò kọ́ ẹ̀kọ́ yìí, kì í ṣe ẹ̀kọ́ ni wọ́n fẹ́ kọ́ lọ́dọ̀ rẹ̀, ọṣẹ́ kan ni wọ́n fẹ́ bẹ̀ ní iṣẹ́ búburú. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti rí pé àwọn ò rí bẹ̀, wọ́n wá yí sí nǹkan míì, yẹn pé wọ́n fẹ́ dà sí ìjà àti wàhálà. So bẹ́ẹ̀ náà ni ìgbésẹ̀ tí wọ́n mọ̀ gbé nípa rẹ̀ nígbà tó bá rí wípé òdo lórí òtítọ́ àti òdodo àti ìwà mímọ́ àti ìwà rere, tó túmọ̀ sí wípé ní gbogbo ọ̀nà o gbọ́dọ̀ rí wípé kí ni, ò kíyèsára kó má bàa bọ́ sínú àwọn ọwọ́ àwọn ẹni bí. Nígbà tó bá jẹ́ lóòótọ́, tó bá jẹ́ lóòótọ́, táwọn èèyàn bá bínú ẹ, tí wọ́n bá dìtẹ̀ rẹ, o ò nídìí àti bara jẹ́, o ò nídìí àti banújẹ́, o ò nídìí àti bọkàn jẹ́. Ṣùgbọ́n ohun tó ní láti ṣe ni pé láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sì mọ tẹ̀síwájú nínú òtítọ́ àti òdodo rẹ̀. Ó rí wípé kí ni, àwọn ni wọ́n ta ọ́ nù, àwọn ni wọ́n kọ̀ ọ́ nù, ni wọ́n kọ̀ sílẹ̀, àwọn ni wọ́n sọ pé àwọn ò bọ́ ṣe mọ́, ṣùgbọ́n kì í ṣe Ọlọ́run, bẹ́ẹ̀ ni kì í ṣe Jésù Kristi. So Ọlọ́run àti Jésù Kristi láíláí wọn ò lè sọ pé àwọn ò bọ́ ṣe mọ́. Bí wọ́n bá ti ń tọ̀ ọ́ nù, òwò sì tún máa wà pẹ̀lú rẹ̀, yóò sì tún máa kọ́, yóò sì tún máa ràn lọ́wọ́. So ẹ̀kọ́ wa ti tó ní àárín jù báyìí lọ.
Ẹ jẹ́ ká lọ láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Amen.
Amen.
Ẹ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára rẹ àti títóbi rẹ nínú ayé mi, èyí tí wọ́n tó fi dá mi láre ní ọjọ́ tòní láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ọ̀sẹ̀ ọjọ́ òní tó parí ọ̀sẹ̀ mìíràn tá a wà nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fún agbára rẹ àti títóbi àtọwọ́ agbára rẹ nínú ayé mi, èyí tó tún fún mi ní àǹfààní mìíràn láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ àti láti lè gba ẹ̀kọ́ rẹ nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn tá a wà nínú rẹ, tá a parí láti jáde nínú rẹ. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Ògo ni fún orúkọ rẹ, ọmọ. Ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ìyanu, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí bí adé ìbọn bẹ̀rẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní láyé àtàwọn agbára àti tóbi rẹ nínú ayé mi, àyè láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè nínú ọjọ́ tó gbẹ̀yìn, àyè nínú ọ̀sẹ̀ yìí èyí tá a wà nínú rẹ, tá a jáde nínú rẹ. Olúwa, o ṣé o. Mo gbé orúkọ rẹ ga, mo yọ orúkọ, mo sọ pé kábíyèsí rẹ, bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre, ìjẹ́ pé ó sì tún tẹ̀síwájú láti máa dá mi láre, ìtí ayé mi fún mọ́ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, èyí tí wọ́n fi dá mi láre, ìjẹ́ pé wọ́n sì ń tẹ̀síwájú láti máa dá mi láre ní gbogbo ọ̀nà mi nínú àjò gbogbo, àyè láti mọ tán, láti mọ ṣe, láti mọ orógo lò. Ògo ní fún orúkọ Ọlọ́run ọba ayérayé, ògo ní fún orúkọ Ọlọ́run tí ọwọ́ olódodo. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, bàbá, àyè ní gbogbo ọ̀nà mo fògo fún orúkọ rẹ. Mo sọ wípé ṣé fún oore ọ̀fẹ́ àtàánú láti mo rí gbà, láti jẹ́ pé ìwọ Ọlọ́run dá mi láre nígbà gbogbo, ìwọ Ọlọ́run ṣe owó ṣe tèmi ní àṣepé nípa oore ọ̀fẹ́ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo, bàbá, gba gbogbo ògo. Àyè tìrẹ ní, bàbá, gba gbogbo òyìn. Tìrẹ ní ògo, bàbá, gba gbogbo ògo. Àyè tìrẹ ní, bàbá, gba gbogbo òyìn. Ní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ ga. Àyè ní gbogbo ọ̀nà mo fọpẹ́ yàtọ̀ fún rẹ, mo sọ pé kábíyèsí rẹ, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ohun àṣepé ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi, láti mọ mú ayé mi fọ ohun rere nígbà gbogbo, láti mọ jẹ́ kí n mọ ìkorò àti wàhálà ìdààmú mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe àṣepé iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe àṣepé iṣẹ́ ìgbàlà nínú ayé mi, àyè láti ṣe mí ní ògo, láti mọ mú mi pọ̀ ní ògo àti ní orere gbogbo pátá, láti mọ mú mi tayọ nínú orere gbogbo ṣíṣe, àyè láti mọ jẹ́ dídá láre ní gbogbo ọ̀nà mi, àyè láti mọ jáṣọ tó jáṣọ lọ nínú rẹ ní gbogbo ọ̀nà, àyè láti mọ ṣe rere, àyè láti mọ lékè sá. Bàbá, mo sọ wípé o ṣé, ológo jùlọ ṣé, Olúwa, fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà ṣe àṣepé iṣẹ́ ayọ̀ nínú ayé mi, láti sọ mí di ẹni ńlá, ní ẹni òkè, ẹni tí ò lè wálé mọ́ láíláí, láti mọ fọ̀ nínú ògo àti nínú agbára rẹ, àyè láti mọ pọ̀ ní ògo àti ní orere gbogbo, ní àṣeyọrí rere gbogbo. Olúwa, ògo ní fún orúkọ rẹ. Bàbá, mo yin orúkọ ológo, mo gbé orúkọ rẹ ga, mo fi àtọpẹ́yà fún orúkọ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé, nítorí pé ìwọ lọba alágbára tó ní gbogbo ògo tí kì í wíwọ ẹ̀pẹ̀lẹ́kẹ́ni, tí ẹ kí wọ́n ṣe gbogbo àṣepé iṣẹ́ nínú ayé mi. O ṣé, Ọlọ́run ọba àwọn ọba, Olúwa, Olúwa, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, yá fi bá mi ṣe. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́, ní orúkọ Jésù Kristi, yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá rí gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi lọ, sọ mi di mímọ́. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yá bá mi ṣe, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá rí gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi lọ, yá sọ mi di mímọ́. Àìní mi ọmọ ẹni kankan bí kò ṣe ìwọ o. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo orúkọ Jésù àti àṣìṣe mi, Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ̀, nínú agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Jésù Kristi, nínú oore ọ̀fẹ́ àtàánú yín ní ìṣera yín lọ́kan, ẹ̀jẹ̀ iyebíye ni, ó yá ẹ fi wẹ̀ mí mọ́.
Ẹ fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ iyebíye ni ẹ fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣírí àti àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, àní ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Jésù Kristi, àìrí ìṣera ẹlọ́kan nínú oore ọ̀fẹ́ àtàánú yín, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Ó yá, ẹ fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àṣírí àti àdára àti ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àti ẹ̀ṣẹ̀ àti àdára àti àdára mi rẹ́ nínú oore ọ̀fẹ́ àtàánú ìṣera ẹlọ́kan Ọlọ́run ayérayé Jésù Kristi. Ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ agbára ni, èyí tó sàn ní Káfárì ni. Ó yá, ẹ fi pa gbogbo tí ń ṣe àṣírí mi rẹ́, ẹ fi pa gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ fi pa gbogbo tí ń ṣe àdára mi rẹ́ pápátá ní orúkọ Jésù Kristi. Ní ìṣera ẹlọ́kan Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nínú oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ, ẹ̀jẹ̀ iyebíye tó sàn ní Káfárì ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mí di mímọ́, ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mí di mímọ́, ẹ fi wẹ̀ mí mọ́, ẹ fi sọ mí di mímọ́. Ọlọ́run ayérayé Jésù Kristi, ní ìṣera ẹlọ́kan nínú oore ọ̀fẹ́ àtàánú yín tó ga tó tayọ jùlọ. Ó yá, àní ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì sí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ní orúkọ Jésù Kristi, ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àní ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ fi ẹ̀jẹ̀ iyebíye, ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ayérayé Bàbá, àní nínú àánú àti oore ọ̀fẹ́ yín, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ fi wẹ̀ mí mọ́, kẹ́ fi sọ mí di mímọ́ nínú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ fi wẹ̀ mí, kẹ́ fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ fi wẹ̀ mí, kẹ́ fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣírí àti àdára mi rẹ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní ìṣe ẹlọ́kan nínú oore ọ̀fẹ́ àtàánú yín. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Ó yá, ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ fi dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ó fi lè mọ̀ jàre ní gbogbo ọ̀nà àwọn ẹni bí àwọn ẹni ìkà ènìyàn nínú ìfọ̀rọ̀wérọ̀. Ọkùnrin afọ́jú yìí, ó jàre wọn ní gbogbo ọ̀nà débi wípé ẹ̀mí wọn ò gbé mọ́, wọ́n padà tì í síta ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ká ẹ̀sùn sí lọ́rùn pé ẹlẹ́ṣẹ̀ ni, kò yẹ ní ẹni tó lè mọ kọ́ àwọn, àwọn làwọn mọ̀ kọ́. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí, èyí tí èmi ò fi mọ̀ jàre, èyí tí fi mọ̀ jàre gbogbo àwọn ẹni bí àwọn ní àwọn èèyàn búburú ni nínú ìfọ̀rọ̀wérọ̀ ní gbogbo ọ̀nà tí wọ́n bá gbà yọjú sí mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi máa jàre gbogbo àwọn ẹni bí àwọn ìkà ènìyàn, àwọn èèyàn búburú ni ní gbogbo ọ̀nà. Àyìngbà tí wọ́n bá nínú ìfọ̀rọ̀wérọ̀, ní gbogbo ìgbà tí wọ́n bá yọjú sí mi, lọ́nà kan lẹ́wọ̀ tí wọ́n bá gbà yọjú sí mi. Olúwa, iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè láti máa jàre wọn, àyè ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ nínú ìfọ̀rọ̀wérọ̀ yòówù kóhùn tó lè mọ dà wá pọ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi máa jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nígbà gbogbo níwájú gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, níwájú gbogbo tí ń jẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni ibi, àwọn oníṣẹ́ búburú gbogbo pátápátá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá ẹlẹ́dàá ọ̀run àti ayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, àní lórí gbogbo àwọn tá à ń pè ní ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, lórí gbogbo àwọn tá à ń pè ní ọ̀tá, àwọn ìkà ènìyàn, àwọn ẹni ibi àti búburú gbogbo pátá àti gbogbo iṣẹ́ ibi wọn àti gbogbo agbára wọn. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára, àní láti máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ lórí ẹnì kọ̀ọ̀kan wọn, lórí gbogbo pátá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára, àní ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi máa jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun ní gbogbo ọjọ́ ayé mi, lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, lórí gbogbo tí ń jẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni ibi àti gbogbo àti gbogbo agbára wọn, àní lórí gbogbo, níwájú gbogbo, lórí gbogbo àwọn tí ń jẹ́ àfinisànira, àwọn ní ayé lẹ́nu, adánilẹ́jọ́, adánilẹ́bi ni. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí Iná ẹ̀mí agbára àti ìrìn borí gbogbo wọn, yá gbé wọ̀ mí lódidi. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ lékè, láti mọ ṣẹ́gun, yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ ṣẹ́gun, láti mọ lékè, Olúwa gbé wọ̀ mí lódidi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, èyí tí gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo àwọn ènìyàn, àwọn ìkà ènìyàn àti gbogbo agbára wọn ó fi mọ́ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ mi ní gbogbo ojú ọ̀nà mi, ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn òjijì. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára pápátá, èyí tí gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, èyí tí gbogbo tí jẹ́ ọ̀tá, àwọn ìkà ènìyàn, àwọn ẹni búburú àti gbogbo agbára ó fi mọ́ di àtẹ̀pá àti àtẹ̀mọ́lẹ̀, àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ mi, àìní gbogbo ìrìn àjò ayé mi, àìní gbogbo ọjọ́ ayé mi pápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Àyè láti mọ tẹ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo pa. Àyè láti mọ tẹ gbogbo tí ń jẹ́ ọ̀tá, àwọn ìkà ènìyàn, àwọn ibi ẹni búburú àti gbogbo agbára láti mọ tẹ wọ́n pa. Ayé rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ́ tayọ, èyí tí èmi fi mọ́ lékè sá ní gbogbo ọ̀nà mi nínú ohun rere gbogbo ṣíṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ayérayé o, Ọlọ́run ẹlẹ́dàá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá o, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi mọ́ tayọ, èyí tí èmi fi mọ́ lékè sá, àìní gbogbo ọjọ́ ayé mi nínú ohun rere gbogbo ṣíṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti mọ lékè, láti mọ tayọ, láti mọ ṣe, láti mọ ní àṣeyọrí ohun rere gbogbo. Bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ayé, yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Atóbi, yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ológo tó yògo, yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára sẹ́, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ire ayọ̀ yóò fi mọ́ tó mi lọ́wọ́, yóò fi mọ́ wọlé tọ̀ mí wá, àyè yóò sì mọ́ di lílò fún mi. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ire ayọ̀ yóò fi mọ́ wọlé tọ̀ mí wá, yóò fi mọ́ tó mi lọ́wọ́, yóò fi mọ́ tó mi lọ́wọ́, yóò sì mọ́ di lílò fún mi láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí ohun gbogbo tí ń jẹ́ ire ayọ̀ àti gbéga àti ìdùnnú àyè ó fi mọ́ wọlé tọ̀ mí wá, èmi ó sì mọ́ ṣe rere, èmi ó sì mọ́ kórè ayọ̀, àyè ó sì mọ́ ní àṣírí ayọ̀ láì mú ní àti wàhálà kankan dání. Bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí ó mú kí gbogbo tí jẹ́ ire ayọ̀, ire àlàáfíà, ire ìtùnú, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àyè kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àyè tí mo sì mọ kórè ayọ̀, tí mo sì mọ ṣe rere, àyè láì mú ní kankan dání. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, ayé kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo apá tó fi lọ́lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, èyí tí kì yóò sí ẹnikẹ́ni àbí ènìyàn yòówù kó wù kó jẹ́ tí ó lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà mọ́ láti mọ kórè ayọ̀ lórí ilẹ̀ tí sàn fún àti fòye tí ìwọ ti mú mi wà nínú rẹ̀, tí ìwọ ti mú mi wọ̀ yìí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi jẹ́ alágbára nínú rẹ̀, èyí tí kì yóò sí ẹnikẹ́ni èyí tí ó lè dè mí lọ́nà àbí dí mi lọ́wọ́ Àbí takò mi láti lè kóòrè ayọ̀ àbí láti mọ ní àṣírí ayọ̀ lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni èyí tí Ọlọ́run ti mú mi wọlé tó ti mú wa nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni àbí ohunkóhun kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí takò mi, àyè láti mọ kóòrè ayọ̀, àyè láti mọ tayọ, àyè láti mọ ṣe rere, àyè lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni èyí tí wọ́n ti mú mi wà nínú rẹ̀ ni, fún lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú ni èyí tí wọ́n ti mú wà nínú rẹ̀ ni. Ayérayé bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ológo tó ní ògo, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọba àwọn ọba, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti òkè, ya kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára, àní láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ kóra lórí rẹ̀, èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni tí ó lè ṣe ìdíwọ́ àbí dènà ẹgbẹ́ àtakò fún mi mọ́ lórí ilẹ̀ tí ń sàn fún àti fún èyí tí Ọlọ́run ti mú mi wọlé, èyí tí wọ́n ti mú wà nínú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àti òbí kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ tó ń ṣe ìgbà ayé mọ́, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí ire àti àánú kó máa tọ̀ mí lẹ́yìn ọjọ́ ayé mi gbogbo, ògo mi kó sì mọ tàn, kó sì mọ búyọ àìjú tí oòrùn lọ, ìrẹ́rẹ́ gbogbo kó sì wá sí ìmúṣẹ pápátá láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run ayérayé, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó yá, àní ire àti àánú, ó yá kó bẹ̀ sí tọ̀ mí lẹ́yìn káàkiri. Àní ire àti àánú kó bó ti wà ní àkóso, yá kó bẹ̀ sí tẹ̀lé mi káàkiri. Àní kó bẹ̀ sí tọ̀ mí ní gbogbo ọjọ́, àní kó bẹ̀ sí wà pẹ̀lú mi nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àní lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin àti ilẹ̀ ìlérí ẹ̀ májẹ̀mú tí wọ́n ti mú wà nínú rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó yá, àní ìrẹ́rẹ́ gbogbo bẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ìrẹ́rẹ́ gbogbo kó bẹ̀ sí wá ìmúṣẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú gbogbo rẹ̀ ní wá sí ìmúṣẹ kó wọnú àmì. Ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní ìrẹ́rẹ́ gbogbo, ó yá kó bẹ̀ sí wá sí ìmúṣẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìrẹ́rẹ́ gbogbo, ó yá kó bẹ̀ sí wá sí ìmúṣẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Ire àti àánú ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kó bẹ̀ sí tẹ̀lé mi káàkiri. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ire àti àánú ní gbogbo ọjọ́ ayé mi, ó yá kó bẹ̀ sí tẹ̀lé mi káàkiri. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Àní gbogbo ìrẹ́rẹ́ gbogbo, ó yá kó bẹ̀ sí wá sí ìmúṣẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ẹlẹ́dàá. Àní gbogbo àwọn àìrere gbogbo pátápátá, àní kó bẹ̀ sí já sí ìrọ̀rùn fún mi láti mọ ṣàṣeyọrí lórí gbogbo ṣíṣe ìdarí gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Ìdẹ́ mímọ́ àti agbára rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Ìdẹ́ mímọ́ àti agbára rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Ìdẹ́ mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Bàbá sọ mi di alágbára nínú rẹ̀, ó yá sọ mi di aláṣẹ nínú rẹ̀, ó yá sọ mi di aláṣẹ nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, mo pa láṣẹ mi ọ̀dà lábàá, gbogbo tí ń jẹ́ ire ayọ̀ gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí kó ayé jọ tọ̀ mí wá. Ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi tí gbogbo agbára ni ìtọ́nà fi ń jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, wọ́n padà ṣe ní omi ọ̀dà lábàá, àìní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń jẹ́ ire ayọ̀, gbogbo tí ń jẹ́ ìdùnnú àti ìgbéga àti oríire, ọ̀yá láti bí gbogbo wa, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ tọ̀ mí wá. Àìní ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi. Àìní láti mọ tó mi lọ́wọ́. Àìní gbogbo tí ń jẹ́ ire ayọ̀, ìgbéga, ìdùnnú, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ní orúkọ Jésù ni wọ́n padà ṣe mi ọ̀dà lábàá. Ọ̀yá, àìní kóra yín jọ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àìní kóra yín jọ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àìní kóra yín jọ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àìní kóra yín jọ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àìní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá nípa agbára àti àṣẹ rẹ̀. Àìní gbogbo agbára ní ìtọ́lọ̀ ti fún mi láti mọ kó, láti mọ jẹ́ ire mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kóra yín jọ tọ̀ mí wá sí. Àìní láti mọ ti kó tọ̀ mí lọ́wọ́. Àìní ẹ bẹ̀rẹ̀ kóra yín jọ tọ̀ mí wá. Àìní láti mọ tó mi lọ́wọ́. Gbogbo tí jẹ́ ire, àìní bí ọjọ́ ìsinmi mo pa láṣẹ ni o. Ọ̀yá, àìní láti kó láti ẹ bẹ̀rẹ̀ kóra yín jọ láti mọ tọ̀ mí wá. Ẹ kóra yín jọ láti kẹsì mọ tọ̀ mí wá ní. Àìní ẹ mọ tọ̀ mí wá ní ọ̀rọ̀ láti mọ bá mi gbé, láti mọ bá mi gbé, láti mọ bá mi ṣe, láti mọ wà pẹ̀lú mi wà gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ó yá bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, ó yá bẹ̀rẹ̀ sí kóre wá fún mi ní gbogbo ọ̀nà. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní àṣẹ ni o, àní kì í sábà, ní orúkọ ti Jésù Kristi, ó yá bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní láti ibi gbogbo wá, ó yá bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní bẹ̀rẹ̀ sí kóre wá fún mi ní gbogbo ọ̀nà, àní bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí kóre wá fún mi. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá sẹ̀, àní gbogbo tí ṣe Ọlọ́run alààyè, àbí ọjọ́ ìṣe mọ́ níbi gbogbo láti gbogbo wa, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kóre wá fún mi láti sin lọ, àní bẹ̀rẹ̀ sí kóre wá fún mi láti àkókò lọ, ẹ bẹ̀rẹ̀ sí kóre wá láti sin lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ògo ayé mi, ó yá búyọ kó sì mọ́ tàn pátápátá. Ògo ayé mi búyọ kó sì mọ́ tàn pátápátá. Ìran rere mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú àṣeyọrí ńlá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ìtòrí pé Ọlọ́run ti ṣe tèmi ní àṣepé, ó yá bẹ̀rẹ̀ sí ní búyọ, ó yá mọ tàn àní fún mi, àìnígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Ògo ayé mi ò, ní orúkọ Jésù Kristi mo pa àṣẹ, àìnítorí pé Ọlọ́run ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, ó yá búyọ, àní kò sí mọ tàn, àní káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àní fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo ìran rere mi, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú àṣeyọrí náà, àní bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú àṣeyọrí náà, àní ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú àṣeyọrí sẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ìran rere mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àní pẹ̀lú àṣeyọrí tó tayọ, àní pẹ̀lú àṣeyọrí tó ga. Ó àní ògo ayé mi, èmi pa àṣẹ ní orúkọ Jésù Kristi, ìtorí Ọlọ́run aláṣepé, àní ti ṣe gbogbo tí ń ṣe tèmi àṣepé, ó yá bẹ̀rẹ̀ sí ní búyọ, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi, àní láì káàkiri gómìnà ìgbẹ̀rẹ̀ ayé, àní orúkọ Jésù Kristi, ẹ̀yà ìran rere mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú àṣeyọrí náà, àní ìran rere mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú àṣeyọrí náà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti mú ògo mi búyọ, láti mú ògo mi tàn, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, àti láti mú mi ṣàṣeyọrí ayọ̀. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Ohun wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa? Ó yá láti àkókò yìí lọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun yòówù kóhùn tó máa ṣẹlẹ̀, àní tí ẹ fi rántí mi sí rere, àbí tẹ́ fi tọ̀ mí wá, tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, àní láti Síónì wá, látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, àní láti sọ mí di ògo ńlá, ẹ̀yin tí ẹnikẹ́ni ò lè dọwọ́ bò àbí pàbí dá dúró, àní láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n bòrè, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, láti mọ mú gbogbo rere mi wá sí mi ṣe láì mú ìyà kankan dání, láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo ní orúkọ Jésù Kristi ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ohun kí ni ohun tí ó máa ṣẹlẹ̀, àbí ìṣẹ̀lẹ̀ wo ni ó máa ṣẹlẹ̀, àní tí ẹ fi sí ìwé ìrántí kàn mí, àbí tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa láti jí sàyọ̀ bí fún ní orúkọ Jésù, akọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní tẹ́ fi bẹ̀rẹ̀ ṣẹ́ yín nínú ayé mi, akọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, èyí tẹ́ fi bẹ̀rẹ̀ ṣẹ́ yín nínú ayé mi, ó yá ní orúkọ Jésù, akọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, àní kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹn, ó yá tẹ́ fi bẹ̀rẹ̀ ṣẹ́ nínú ayé mi, ó yá ní orúkọ Jésù, kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Láti àkókò láti sin, ó yá kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà, àní kọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni kì í gbọ́ kì í gbà, ọ̀tá, ìkà àtẹni bí ènìyàn, àtẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù kẹ́ ẹ ṣòfò dànù. Ẹ run dànù kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ ṣòfò dànù, àtẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìkà, ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, gbogbo ẹ̀yin tẹ́ pera ní afogunjani adánidúró sójú kan náà, àdí ọmọ ológo lọ́wọ́ láti bọ́ ìrógo lónìí. Èmi ò fẹ́ mẹ́tẹ́ ṣe yẹn wo lẹ́jẹ́ àbí bó lẹ́wà, ẹ̀yin yòówù kó wù kẹ́jẹ́ àti ẹ̀yin àti gbogbo agbára yẹn ní orúkọ Jésù Kristi, ó yá, ẹ parun, ẹ ṣòfò dànù. Èyí tó pé àṣà ti dàbí láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run àṣepé ṣiṣẹ́ àṣepé ṣe tí mo ṣe tèmi ní àṣepé ní orúkọ Jésù Kristi. Èmi ò sí lábẹ́ ìdálẹ́bi àti ẹ̀wọ̀n àbí ìdí yín mọ́. Mo sọ̀rọ̀ àṣetẹ̀lé àti ẹ̀yin àti gbogbo agbára yín ó àyà ẹrún dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹrún dànù, ẹ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kéde bí ó kọ, àní ẹrún dànù, ẹ ṣòfò dànù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù, gbogbo ẹ̀jẹ̀ pa ní ọ̀tá ayọ́lẹ́nà nílára àfinisùn, àní ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn, àní adánilóṣojú kan náà, àní adí lọ́wọ́ láti ṣe rere àti ẹtí gbogbo, àní ẹ ṣòfò dànù. Mo ní ẹrún dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹrún dànù. Bẹ́ẹ̀ ló òyìnbó lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ògo, ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú tí kì í fi ìfẹ́rẹ̀ gbígbẹ́, ọ̀yá, mo gba gbogbo ògo lọ síwájú àti síwájú sí i. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ gbé sọ̀kalẹ̀, wá túbọ̀ bá wa sọ̀rọ̀, wá túbọ̀ mú agbóhùn rẹ ju bá a ṣe ń gbóhùn rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yẹn, Ọlọ́run ògo, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbígbọ́ tí wọ́n ń gbọ́ tiwa, fún darapọ̀ tó ń darapọ̀ mọ́ wa, fún mú wa kó ara jọ níwájú tó mú wa kóra wa jọ nígbà gbogbo níwájú rẹ, fún gbogbo àṣepẹ́rẹ́ tó ń ṣe náà. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ẹ̀yìn ìjẹ́ síwájú àti síwájú, nítorí pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fi rẹ fèrè gbégbé. Ọ̀yá, mo gba gbogbo ògo lọ, ọ̀yá, mo gba gbogbo yìí lọ, ọ̀yá, mo gba gbogbo ògo lọ, ọ̀yá, mo gba gbogbo yìí lọ. Atóbi jù bàbá, ọ̀yá, mo gba gbogbo ògo lọ, ọ̀yá, mo gba gbogbo yìí lọ. Àìní ní gbogbo ọ̀nà, ọ̀yá, jẹ́ kí gbogbo ògo yìí kó máa jẹ́ tìrẹ sẹ́. Ọ̀yá, mo gba gbogbo ògo àti ìyìn. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ láti mọ sọ̀kalẹ̀ jí bó sọ̀kalẹ̀, láti mọ mú wa gbóhùn rẹ jí bá ṣe ń gbóhùn rẹ, láti mọ mú wa gbọ́ ọ̀rọ̀ rẹ jí bá ṣe ń gbóhùn rẹ, láti mọ gba ẹ̀kọ́ àti ìtọ́ni àti ìdarí tuntun nígbà gbogbo, àti láti mọ gba èrè tuntun ní ojoojúmọ́ nígbà gbogbo. Olúwa, sọ iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ kalẹ̀, wá túbọ̀ gba ìjọba gbogbo àdúgbò àti gbogbo ẹ̀gbọ́n pátá nípa agbára àti àṣẹ rẹ, kí ògo àti ìyìn túbọ̀ jẹ́ ti bo ìjẹ́ tirẹ̀ lọ. Ògo ni fún ọgbẹ́ yìí ti rí bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jù lọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, alágbára jùlọ o, fún mi nírànwọ́ rẹ, àtìlẹ́yìn tòótọ́, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ yín, nítorí pé ẹ̀yin jẹ́ Ọlọ́run, ẹ sì jẹ́ agbára, ẹ sì ṣe wá ní àṣepé. Ẹ gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn yín, la ó sì mọ gbé yín ga, nítorí pé gbígbé ga ní orúkọ yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, èyí tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga. Bá a ṣe ń jáde kúrò nínú ọ̀sẹ̀ yìí, táwọn wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ayé wa gba ògo tuntun. Gbogbo tí ń jẹ́ ire ayé nìkọ̀ọ̀kan wá tẹ̀ wá lọ́wọ́. Nínú ọ̀sẹ̀ tuntun mìíràn táwọn lọ, à ń lọ láti lọ tayọ ju tọ̀sẹ̀ yìí lọ, à ń láti lọ tayọ táwọn oṣù tó ti kọjá lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ẹ̀rí rere sì ti bẹ̀rẹ̀ nínú ayé wa. Oore ọ̀fẹ́ tí bàbá ẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.